Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ fún South Africa o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé pé xenophobic attack ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè South Africa? Wọ́n ti pa àwọn ọmọ Nàìjíríà kan, wọ́n ti bà business àwọn kan jẹ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ibi tí ọ̀rọ̀ ti gba bòmíì yọ fún South Africa, wọ́n ní license tí MTN ń lò Nàìjíríà wípé kí wọ́n withdraw ẹ̀. DSTV náà, wọ́n ní license wọn, wọ́n ní kí wọ́n withdraw ẹ̀. Nǹkan dé. Bí àwọn Senate ṣe ń sọ yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn House of Rep làwọn náà ń sọ wípé gbogbo àwọn business class wọn, ìyẹn àwọn business people wọn tí wọ́n ń ṣe business Nàìjíríà, wípé gbogbo permit tí wọ́n fún wọn, kí wọ́n suspend ẹ̀, wípé ọ̀rọ̀ ti di fire for fire báyìí, wípé tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní South Africa, ọ̀rọ̀ bẹ́yìn yọ o. Now, ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o, ẹ súnmọ́ bí o. Senate gbóná tí ì ṣe díẹ̀ jẹnajẹna lórí ọ̀rọ̀ South Africa. Bẹ́ẹ̀ náà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin náà ń gbóná jẹjẹn wípé Nàìjíríà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó lágbára, pé ìgbésẹ̀ dàmí lóògùn nù kí n fọ́ ọ lẹ́yìn òun lọ̀rọ̀ yẹn gbà báyìí. So far àtijọba South Africa ò ti sọ̀rọ̀, tí wọ́n ti ń wò dọ́, tí wọ́n mọ̀ gbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, pébi tọ́rọ̀ dé dúró báyìí, fire for fire ni. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o. Oríṣiríṣi àwọn èèyàn náà sì ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kí làwọn ìgbésẹ̀ tí Senate sọ pé kíjọba àpapọ̀ ó gbé? Kí làwọn ìgbésẹ̀ tí House of Rep sọ pé kíjọba àpapọ̀ ó gbé? Kí ni ìjọba àpapọ̀ gan ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ latest update ẹ o, gẹ́gẹ́ bí a ti máa mú wá fẹ̀yìn èèyàn wa lórí ètò tá a pè lọ́rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ ní ibẹ̀ láti ń fún ẹ̀yin èèyàn ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa àti nípa àwọn èèyàn wa ní gbogbo ibikíbi tí ọmọ wa tí wọ́n wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, mo kí ẹ̀yin náà bó lójú ọjọ́ ṣe rí, àkó àsìkò yìí. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tẹ́yin náà ẹ̀ṣẹ̀ ń rí ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà ẹ káàbọ̀ ságbolé Àràbà. Agbolé Àràbà dùn o. Ẹ máa ráwọn kan tó yẹ pé n tá a bá ti ṣe náà làwọn náà ń ṣe, àwọn ò lè dánú rò. Àràbà ò pé méjì o. Àràbà TV òun la Àràbà. Ẹ follow wa. Bójórí YouTube ni a wà ń bẹ̀, ẹ follow wa. Bó bá jórí TikTok ni a wà ń bẹ̀, Àràbà TV náà ni, ẹ follow wa. Kì bá sì jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ follow wa ń bẹ̀ náà, kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update tí à ń mú wa fẹ́yìn èèyàn wa. Ẹ wá bá wa share eléyìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, ẹ jẹ́ ó bọ́ síbẹ̀ dáadáa. Now, ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ xenophobic attack tó ń lọ lórílẹ̀‐èdè South Africa, ẹ rí i pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé, kódà kì í ṣe ẹlẹ́ẹ̀kejì rèé tí ó di pé àwọn ọmọ South Africa wọn kàn déédéé bọ́ta, wọn á ní káwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n ń bẹ ń lu àwọn tí wọ́n ń ṣe business kí wọ́n fìlú àwọn lẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ bọ̀. Eléyìí, àwọn èèyàn ti yarí. Kì í wá sọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló yarí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti ń sanction orílẹ̀-èdè South Africa báyìí, tó rán ní ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ economy. Wọ́n ní tẹ́ ẹ bá wò ó wípé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n attack lọ́hùn, káfi tiwa ṣàpẹẹrẹ, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ajé wọn ni wọ́n attack, kì í ṣàwọn tó hùwà bàjẹ́, àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù wọn, pé kódà níbi tọ́rọ̀ lè dé báyìí, àwọn èèyàn wa wọn ò lè rìn jáde freely ní South Africa. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọmọ Nàìjíríà méjì ni wọ́n ti pa, àwọn tí wọ́n farapa yánnayànna àwọn náà ń bẹ ń bẹ. Kódà ibi tọ́rọ̀ tún lágbára dé, orílẹ̀-èdè Nàìjíríà ti gbé register kan kalẹ̀ pé káwọn èèyàn lọ́mọ register online, pé àwọn tó bá fẹ́ padà wá sílé, pé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣètò ọkọ̀ ojú òfurufú tí ó gbé wọn padà, ìyẹn àwọn tó bá willingly tí wọ́n fẹ́ padà wá sí Nàìjíríà ni o, pé ètò yẹn ti ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n ilé aṣòfin làbújá ó gbóná janjan bí àwọn senator bí wọ́n ṣe dìde tí wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n ìkan nínú àwọn senator, Adamu Oshiomhole, ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ South Africa yìí. Ó wá sọ, ó ní ìjọba ààrẹ Tinubu, ìgbésẹ̀ táwọn fẹ́ kí ìjọba ó gbé báyìí ó ní wípé kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí iléeṣẹ́ MTN, pé South Africa ló lẹ́ MTN. Tẹ́ bá dẹ̀ wo DSTV náà, ó láwọn náà ló ní. Ó ní tẹ́ bá wá wo MTN, ó lẹ́rìí pé owó tí wọ́n ń kó jáde lórílẹ̀‐èdè lójoojúmọ́, millions of dollars ni. Ó ní tẹ́ bá dẹ̀ wo DSTV náà, ó lẹ́rìí wípé kò jọ jìbìtì, kò jọ kan.
Mọ ohun tí ò yẹ kí wọ́n máa ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe ń lu yìí tí wọ́n fi ń rèkí ọ̀pọ̀lọpọ̀ millions jáde lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Nàìjíríà. Ó wá ní kọ́rọ̀ yìí ó lè lójútùú. Ó ní kò sẹ́sẹ̀ ń bẹ̀ nínú òfin àgbáyé. Bó bá ṣe ṣe fún mi lórí ọ̀rọ̀ èrò ẹ̀, bó bá ṣe ṣe fún mi lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, lèmi náà ṣe fún ọ. Ó ní ti ń bẹ nínú òfin àgbáyé nìyẹn. Ó níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, ó ní àwọn South Africa, wọ́n ti ń fọ́ wa lẹ́yìn báyìí. Ó ní káwọn náà, káwa náà ká ṣe kíni, ká pa wọn lọ́mọ ìkébi tọ́rọ̀ dé dúró rè. Ó ní fúdìí èyí, ó ní kíjọba àpapọ̀ kí wọ́n lọ withdraw license MTN àti DSTV. Ó ní tí wọ́n ti wá withdraw ẹ̀ tán, kò dẹ̀ sí ní tó kù mọ́, kí wọ́n máa gbàlú wọn lọ ni. Ó ní tóbi gbogbo wọn lajúlẹ̀, wọ́n ń wòran bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wa níṣekúṣe. Ó ní tí wọ́n bá ti gbà tán, àìmọye àwọn ọmọ wa yóò fi fún àwọn iléeṣẹ́ tiwa tó dẹ̀ indigenous company tí wọ́n ń provide network services fáwọn mobile phone tá à ń lò láti lè strong ni. Ó ní gbogbo àwọn ọmọ tí wọ́n bá filẹ̀ wọn lè kùtà. Ó láwọn iléeṣẹ́ yìí ni ó padà gbà wọ́n. Ẹ̀yin èèyàn, sẹ́yìn faramẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan o fẹ́yìn èèyàn wa kẹmọ́ wò bóyá ọ̀rọ̀ àròsọ ni mò ń sọ o. Xenophobic attack: Oshiomhole seeks withdrawal of MTN, DSTV license. Wọ́n ní kí wọ́n yọ. Ẹ máa gbọ́ o. The senator representing Edo North Senatorial District, Adams Oshiomhole, has called for the revocation of the license of South Africa companies in operating, okay, South Africa companies operating in Nigeria, including MTN, DSTV, following renewed xenophobic attack against Nigeria in South Africa. The call comes as House of Representatives on Tuesday condemned the latest wave of attacks, urging the federal government to take immediate diplomatic and protective measures. Speaking during plenary, the lawmaker said Nigeria must respond firmly to protect its citizens, citing the principle of reciprocity in international relations. Ẹ gbọ́, ó ní bó o bá ṣe ṣe fún mi lèmi náà máa ṣe fún ọ. Ó ní tí ń bẹ nínú òfin àgbáyé lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé nìyẹn. Ó lẹ́rìí pé nípa ọ̀rọ̀ ajé ni wọ́n fi ń bá àwọn ọmọ Nàìjíríà jà lọ́hùn. Ẹ̀yin èèyàn, ṣé kí wọ́n yọ, kí wọ́n withdraw license wọn àbí kí wọ́n má withdraw ẹ̀? Oshiomhole tún wá tẹ̀síwájú o nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ o. Speaking during, okay, ẹ máa gbọ́ o. Ó ní, "I don't want this Senate to be shedding tears to sympathize with those who have died. We don't come here to shed tears." Àwọn senator ló ń bá wí. Ó ní ẹ má jà máa sympathize irọ́, ìgbésẹ̀ ní ká gbé. Tá a bá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kákan wàá máa sympathize, ká máa sunkún rọ́ńbì, kò ní túmọ̀ o, tó rẹ́kún kọ́ làwọn wá sun ní Senate. Ẹ wá gbọ́n o. Ó wá ní, "If you hit me, I will hit you. I think it is appropriate in diplomacy. It is an economic struggle." Ẹ ti gbọ́. Ó ní nínú ọ̀rọ̀ diplomacy yẹn, ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan sí míì lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ó ló bófin mu. Tó o bá ti kọlù mí, èmi náà kọlù ọ́. Ó lẹ́sìn rí pé àwọn ọmọ orílẹ̀-èdè South Africa, wọ́n ń kọlù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wù wọ́n. Ìjọba ò sì rí wọn rí gbèsè kankan, wọn rí gbélé. Ó wá tẹ̀síwájú náà rẹ̀. Ó níṣẹ́ ìgbàgbé ni ìgbà tí Ramaphosa tó ń bẹ lórí ìjọba yìí lórílẹ̀‐èdè South Africa, tó jẹ́ president wọn, tó ń campaign, ó ló sọ ọ́, Wípé òun ó gba gbogbo ọrọ̀ ajé orílẹ̀-èdè South Africa fáwọn ọmọ South Africa. Ó lélẹ́yìí gangan ló ń fún wọn lágbára tí wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ń ṣe yìí, tíjọba wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ó ní fúdìí èyí, Nàìjíríà ò ní option ju wípé káwa náà gbégbèsè. Wọ́n ti hit wa báyìí, káwa náà wá hit wọn ádà kí wọ́n lè mọ̀ lára wípé, ah, who is South Africa? Pé ńgbà tí South Africa ń la ìṣòro kọjá, ó ní tí Nàìjíríà fararọ́ fún wọn pé kí ìṣòro wọn kó lè ròkun gbàgbé. Ó ní ẹ wá wo tí wọ́n fi ń san fún wa. Ó ní fún díẹ̀ yìí o, ìgbésẹ̀ tí àwọn ń sọ fúnjọba àpapọ̀ kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé nìyẹn o. Ẹ máa gbọ́ o. Oshiomhole proposed that Nigeria should nationalize MTN and withdraw its operating license, arguing that the company remit significant revenue out of the country while Nigerians face hostility abroad. Ẹ gbọ́rọ̀ Oshiomhole ní point tá a bá ní tanra wa pẹ̀lú ọ̀rọ̀ tó ṣe mọ́lẹ̀. Now, let's be sincere with ourselves. Níbi mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn kan wọ́n ń protest against MTN báyìí. Wọ́n ti wà nílé iṣẹ́ wọn tí wọ́n ń protest lórí ọ̀rọ̀ wípé wọ́n ń lù wá ní jìbìtì, and that's the reality. MTN will tell you wípé subscription tẹ́ ṣe yìí o, oṣù kan lẹ́ máa fi lò ó. Láàrin one hour, oṣù kan tán lẹ́ subscribe, ó lè tán. Jìbìtì tí MTN ń lù wá lù yìí, ah, tí wọ́n ń lù wá nílùú yìí kì í ṣe kékeré. Now, n tó ṣe òmọ̀lẹ̀ wá ń sọ̀rọ̀ pé tíjọba bá ti withdraw license wọn, iléeṣẹ́ ti di ti Nàìjíríà nìyẹn. Àwọn ọmọ Nàìjíríà ó sì take charge. Báwọn náà ṣe ń lé àwọn ọmọ wa kúrò ní business wọn lọ́hùn, táwọn náà ń take charge, pé measure yẹn ni káwa náà take o. Ẹ̀yin èèyàn, comment yìí mo fẹ́ kẹ́ mọ́ fi sí abẹ́ fọ́nrán tẹ̀ ń wo ìkẹ́sì mo bá mi share o. Ṣùgbọ́n tá a bá ní ká wú ọ̀rọ̀ yìí dáadáa, nǹkan tí ìṣègbà àkọ́kọ́, tí ìṣẹ̀lẹ̀ kejì, tí ìṣẹ̀lẹ̀ kẹta tó dẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́, ṣé kò yẹ kí Nàìjíríà respond in a lọ́nà tó jẹ́ pé ó máa hit South Africa? Because ẹ bá mọ iye tí wọ́n ń kó kú olù yìí, no be small o. Ẹ wá mọ̀ gbọ́ o. The Senate should adopt a position that MTN, a South Africa company that is cutting away millions of dollars from Nigeria every day, that Nigeria nationalize it and withdraw its license, he said. According to him, such a move will create opportunity for local firms and serve as a strong response to what he described as economic and social targeting of Nigerians in South Africa. Ọlọ́ngbọ́ tó bá ní ká fi dá tèmi pẹ̀lú nǹkan tí Oshiomhole sọ, mo support àwọn South Africa yẹn. Mo ti gbàgbé orúkọ one of the opposition leader wọn bẹ̀. He was talking against these people wípé, ṣé Nàìjíríà dì yín lọ́wọ́ mú kẹ́yìn ó mọ̀ ṣiṣẹ́ ni? Ẹ ti gbàgbé oore tí Nàìjíríà ṣe yín nígbà apartheid ni. Máa yẹn, ọmọ South Africa, máa rántí orúkọ ẹ̀, wọ́n jẹ́ máa yẹn recently. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rántí orúkọ ẹ̀, ẹ máa bá ń fi sábẹ́ comment. Máa yẹn was ó ń lambast wọn ni wípé ẹ̀yin lẹ ya ọ̀lẹ, you don't want to work. Àwọn tó tún wá ń ṣiṣẹ́ tí wọ́n wá lórílẹ̀‐èdè tó wù wọ́n tí wọ́n ti wá, ẹ̀ tún wá attack wọn, ẹ̀ ń ba business wọn jẹ́. Nàìjíríà, ẹ tètè gbégbèsè. Inú mi ó dùn tíjọba bá lè tẹ̀lé ní táwọn senator sọ yìí náà. Ẹ wá máa gbọ́ o, ọ̀rọ̀ yẹn ò parí síbẹ̀ o. I will call on the federal government to revoke DSTV, which is also a South Africa company that is cutting away millions of dollars, he said. Oshiomhole linked the current tension to broader political dynamics in South Africa, noting that anti-immigrant sentiment had featured in countries' domestic politics and were influencing attitude towards foreign nationals, including Nigerians, and maintained that such step would strengthen Nigerians' bargaining position. The lawmaker further argued that Nigerians living in South Africa were economically productive and not dependent on that host country. These Nigerians who were in South Africa, they are not there on holiday. They were there to work and to earn. When we hit back, the president of South Africa will go on his knees to recognize that Nigeria cannot be intimidated. Ẹ máa gbọ́ o. When we hit back, the president of Nigerians, okay, when we hit back, the president of South Africa will go on his knees to recognize that Nigerians cannot be intimidated. Ẹ ti gbọ́ ìgbésẹ̀ yìí ká mo mọ̀ pé Wọ́n ti àwọn ààrẹ Tinubu náà ti ń gbọ́n tó ṣẹlẹ̀ yìí. Ìgbésẹ̀ ní kí wọ́n bá wa gbé o. Ó ní Oshiomhole lóyìn sọ̀rọ̀ o pé tá a bá ti hit wọn dáadáa, Ramaphosa tó ń sorí kunkun yóò padà lọ, yóò mọ ẹ̀bẹ̀ ni yóò mọ bẹ̀ wá, yóò mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ń sọ orílẹ̀-èdè táwọn lè intimidate. Kò dẹ̀ síbi tí Nàìjíríà bá dé tí wọ́n yìí ti ń ṣiṣẹ́. Now ẹ̀yin ń ṣe fine boy, àwọn tó wá wá láti lóòlù, àwọn ń ṣiṣẹ́, wọ́n ń rówó, inú wa ń bí ẹ̀yin. Ìjọba wa ń wò, inú wa ń wò dọ̀ bí orí ẹran ń bẹ̀. Ẹ Oshiomhole nìkan kọ́ ló sọ̀rọ̀ o. Kódà fọ́nrán yẹn ń bẹ ń bì gan tí màá fi tẹ́yìn ẹ̀yin èèyàn tẹ́ gbọ́ fọ́nrán yẹn bí Oshiomhole bó ṣe para. Senator Victor Umeh òun náà sọ̀rọ̀ bí wọ́n ṣe kó gba ọmọ Nàìjíríà kúrò ń bẹ̀, bí wọ́n ṣe dáàbò bo àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀yin èèyàn, n tí wọ́n sọ ìbó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ṣùgbọ́n tó bá ní nínú èrò tèmi, èmi faramọ́ èrò yìí o. Ìgbésẹ̀ yìí, wọ́n nídìí kan deal pẹ̀lú South Africa. I'm telling you the reality. Ẹ wàá mọ tó burú jù bẹ́ẹ̀, àwọn black ni wọ́n ń gbógun ti o. Àwọn white tó dominate ń bẹ̀, wọ́n rí nǹkan kan ṣe fún wọn o, but the only black tó wà ń bẹ̀, báwo lẹ ṣe máa gbógun àwọn black ẹgbẹ́ yín? Ìjọba Tinubu, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí ìwé ọ̀rọ̀ yìí. MTN, ẹ kọ́kọ́ bá revoke license wọn. DSTV kan náà sáré mọ́ lára náà. Bẹ́ẹ̀ bá kàn tí ẹ máa dá padà, ẹ kọ́kọ́ revoke ẹ̀ náà kán lè mọ́ lára. Fáwọn èèyàn wá lu yín and you are killing them, ẹ̀ ń fẹ̀mí wọn ṣòfò for what? Ṣé crime ni wípé wọ́n wá lu yín wá ṣiṣẹ́ ni? Abábẹ́rú wí náà ká abábẹ́rán wí ká bẹ́ràn wí. Tí o bá ń ṣèlú wa náà torí bó ṣe rí, kí lẹ́yìn ó mọ̀ wá kiri? Tí gbogbo nǹkan bá rí bó ṣe yẹ kó rí ń bì náà, kí làwọn ọmọ wa fẹ́ mọ̀ wá kiri, mọ̀ tójú bọlé kiri? Kọ́lọ́hún ó ṣàánú. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí wá mú wá lórí ọ̀rọ̀, ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí mú wá lórí ọ̀rọ̀ South Africa. Báwọn update mi bá tún ṣe ń jáde lórí ẹ̀, á tó mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá.